Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next videos. Stay safe, stay blessed.
Ẹjọ́ ìtají Kẹ́ńdúpẹ́ Worldwide, mo kí gbogbo wa pé a kú ojúmọ́, a kú dédé àsìkò yìí. Ẹ dákun, gbogbo ibi tí fídíò bá ti bá yín, ẹ jọ̀ọ́ bá mi share fídíò yìí. Mo rí fídíò kan lórí kìíní láàárọ̀, lórí iṣẹ́ orí Facebook láàárọ̀ àbí TikTok, mo tẹ̀ tí rí mi tiẹ̀ mọ́. Orí màmá kan tó jáde lórí ọ̀rọ̀ Ìyábọ̀ àti ọmọ pé Ìyábọ̀, wọ́n ṣáà ń condemn marriage yẹn, ṣe bí ìyàwó yẹn ṣe fine tó, àwọn boyfriend ẹ̀ wá wá bẹ̀, àwọn boyfriend ẹ̀ mẹ́ta ló wà ń bẹ̀ from boyfriend ẹ̀. Ẹjọ́ gbogbo ọmọ, ẹjọ́ àgbàlagbà níyìn náà, ẹjọ́ tó bá yẹ ká ti bọ́gbọ́n tá a bá bọ́mọ̀gàn bẹ́ẹ̀, ó máa ń jẹ́ nǹkan tó máa ń báyàn lọ́kàn jẹ́. Bó tiẹ̀ ń ṣẹ̀yìn ló tiẹ̀ tọ́ sí sẹ́yìn ló wá tọ́ sí lẹ́nu bókè Ìbàdàn bá tiẹ̀ gbà mọ́lù ṣé ní alágbàro sí ló yẹ kán ti gbọ́. Ẹjọ́ náà ṣáyé tí ń ṣẹ̀yìn gan bá a mọ sórí tẹ̀yìn náà, ṣé sórí tìyín náà tó ṣe gbọ́ létí ni pátápátá tẹ̀yìn àti Ìyábọ̀ Òjó bá tẹ̀wájọ wà ní kákọ́ọ̀sì kan náà. Ẹ fọ ọmọ ọlọ́mọ ńlẹ̀, ọmọ kékeré lọ mílẹ̀, ọmọ ọmọ yín ni Priscilla náà, ọmọ ọmọ yín ni Priscilla, ọmọ inú yín, ọmọ yín tó Priscilla bí tó bá ọmọ ọmọ ní Priscilla lẹ olójẹ́ sẹ́yìn, ọmọ nìyábọ̀ jẹ́ sẹ́yìn àti ẹ̀gbọ́n tẹ̀yìn àti Ìyábọ̀ bá tẹ̀jọ́ ń fa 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 ewu ní tọmọ ọlọ́mọ, ọmọ kékeré tó ẹ̀ṣẹ̀ jí níjì àárọ̀ ayé. Màmá, ẹ̀rí pé ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká rántí àtúbọ̀tán. Ẹ jọ̀ọ́, Ìyábọ̀ ò ṣe dáadáa, kò ṣe kinní kan alẹ́ yìí náà tiẹ̀ lọ bọ́ sí pálọ̀ yín, ẹ lọ ṣerú ẹ̀fọ́ ọmọ yín. Bó ṣe aláriwo báyìí náà lè bá fẹ́ ṣe ni. Ìyábọ̀ ti break record eléyìí náà, ó ti break bí ẹ̀yin lẹ́mọ̀, ó ti break record eléyìí náà, ó dẹ̀ tún sì máa ṣe mí náà lágbára lọ́wọ́ Ọlọ́run. Ikú dẹ̀ nípa kò nípa ọmọ yẹn náà, kò nípa àwa yẹn, gbogbo wa láàníjọ kú, ẹ̀yin kò ní kú, a máa jọ rírì àwọn ọmọ yẹn ni. Tó bá ti jẹ́ pé èrò ọkàn tí yín ni pé kí marriage yẹn dàrú àbí káyé àwọn ọmọ máa dà, Ọlọ́run á sọ fún ní kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí máa sọ pé Ọlọ́run, iṣẹ́ ọwọ́ mi ni kò máa fi san fún mi. Ọlọ́run á san fún ní kálukú bí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá ṣe rí. Ṣètìgbọ́, ẹni tí ò bá dẹ̀ nírú ẹni kò lè mọ iye ẹni. Tẹ bá nírú ọmọ yẹn ni, ẹ ní bọ́ọ̀tà kẹ́ máa condemn marriage ọmọ 23 years sọjú orí yín. Màmá, ọmọ tó yẹ pọ́jú orí yín times three ọjọ́ orí ọmọ yẹn, wá bọ́ọ̀tà ẹ lè máa condemn irú ọmọ. Iṣẹ́ rí pé ẹ ní bẹ̀rù Ọlọ́run, ẹ rántí àtúbọ̀tán ni. Ẹjọ́ ẹ rántí kẹ́yìn náà bí àwọn ọmọ tẹ̀yìn náà dẹ̀ ń bẹ lọ́hùn káyìn ọmọ náà láyọ̀ lórí àwọn ọmọ tí kí náà ọmọ tí yín náà dùn. Màmá, ṣẹ́yìn ló wá tọ́ sí kẹ́ bọ́ọ̀ta láti máa condemn ọmọ ọlọ́mọ ọlọ́mọ kéékèèké? Ẹ dẹ̀ mọ̀ pé ọkọ ọmọ yẹn ò kì í ṣọmọ ìlú yìí, débi tó máa wò pé tọ́ máa tẹ̀ wá send ẹ̀ sí pé kí ni màmá yẹn ń sọ, kí ni kán máa sọ pé ẹ sọ ná. Ṣó pọn yín lé, màmá? Kò pọn yín lé. Ìyẹn tiẹ̀ máa ń lo, ìyẹn máa ń lo opportunity nǹkan kẹsẹ̀ wá lákàsíkò wedding ọmọ yìí, kẹsẹ̀ wá fi parí ìjà fáwọn tán jọ ń jà tí ó jà wá láàrin wọn tó yẹ kẹ́ ẹ parí ìjà, ẹ̀yin lẹ tún wá ń dákun. Kódà ẹ jẹ́ ká máa ṣe làákàyè. Ṣùgbọ́n wọ́n lágbà òkò gbọ́ná, so mi ò àárí big d kò jẹ́ tuntun ná, ẹ̀ ṣẹ̀ máa ṣerú ẹ̀, ṣùgbọ́n kò pọ́n yín lé, kò dẹ̀ kò bọ́. Ẹ lọ wo comment àwọn èèyàn níbi tẹ́ ẹ ṣe fídíò yẹn sí, ẹ lọ wo comment àwọn èèyàn mẹ́kẹ́ kọ́kọ́ táwọn èèyàn sọ fún yín bẹ̀, kò bójú mu. Táwọn ọmọ yín gan bá rí comment yẹn gan, ó yẹ kán pè yín sí yàrá nìkan lọ advice yín pé mummy mi, rọ́dọ̀rọ̀dọ̀ wo lẹ̀ ń ṣe? Ó yẹ kán advice yín. Ṣùgbọ́n àwọn sọ tiwa fún tọ́lọ́run bá ní kẹ́ ẹ gbọ́, torí ibi tọ́rọ̀ ti ẹ̀dẹ́ dúró yìí, ẹ̀yin kò yẹ kán tún wá bá rú ẹ̀yin nírú àbàṣà yìí mọ́ rárá àdá yẹn mọ́. Ẹ aṣẹ́wó ni o, kìnnì kan ní ẹ fílẹ̀, aṣẹ́wó ni. Kò sọ pé kò ṣó sì bá ń jiyàn pé òun kì í ṣaṣẹ́wó ni? Kò bá yín jiyàn náà. Ẹ̀yin ẹ fi bẹ̀ yẹn lẹ̀, ẹ má tún mú tọ ọmọ kékeré tó ẹ̀ṣẹ̀ lọlé ọkọ, ẹ má mú yẹn mọ́ làwa ń sọ fún yín. Ṣe ti gbọ́? Ẹ fi wọ́n lẹ̀, ìbá àṣàṣẹ́wó, ìbá ìjẹ́ kìnnì kan, kò kàn yín, kò kàn yín, kò, it's none of your business. Tó wá jẹ́ pé ìdùnnú ẹnìkan wá jẹ́ bànújẹ́ fẹ́yìn, ẹ̀ wá nísinmi láti jọ wedding, ẹ̀ nísinmi, ẹ̀ fẹ́ra yín lọ́kàn balẹ̀. Kí n sì ṣòro yín gan? Oní wedding ti ṣe ìyàwó, oníyàwó ti ṣe ìyàwó, ẹ̀yin ti kọ́ lọ́lọ́run níjọ́ ti dájọ́ ìyàwó lórí ti ń fọ yín, ẹ sì ṣe gbogbo wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà náà, Ọlọ́run dẹ̀ wá jù yín lọ. Wọ́n rí ìyàwó náà ṣe wàhálà, wọ́n rí gbogbo ẹ̀ṣẹ̀, Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo. Ebu wedding yẹn ṣe dùn tó, ó di oṣù kan náà fi ṣe wedding. Ẹ wá bẹ ẹ̀bẹ̀ lọ́n kẹ́ fìlú yẹn tọrọ fáwọn ọmọ tí yín, ẹ wá bọ́ta, ẹ lọ́n condemn ru wedding yẹn. Ẹ rí pé lófo lófo ni ẹ̀yin dandan, ẹ̀yin tẹ́ ẹ̀yin ẹni àìjírí wọ́n bá jírí yín yẹn kéèyàn padà lọ sùn. Ẹ̀yin tẹ́ ẹ̀ dùn, ẹ bẹ́ẹ̀ gan ṣe rí very dirty thing, ẹ dọ̀tí lára, ẹ dọ̀tí lóhùn, gbogbo everything about you ló dọ̀tí. Àwọn àgbàyà, àwọn ìyá àjà àràbùkà, ẹ lójú tí wà láyẹ lójú tí ẹ láwọn tó àwọn ẹ ẹ̀yin ò rárá fọ̀rọ̀ lọ ní ẹ láwọn tó máa advice yín tó lè sọ fún yín pé ìtẹ́ ń ṣe yóò bójú mu. Wọ́n dandan wà láì nǹkan tẹ́ ń ṣe ó dọ̀tí yín. Ah, in fact, ẹ jọ̀ọ́, I don't have much to say. Wo ẹ Priscilla, ọkọ rẹ, ẹ jọ̀ọ́ lọ́ra yín gbó ní kankan ò ní ṣẹlẹ̀. Wàláì, gbogbo tí ń jẹ tọ́lọ́run.
Tó pé gbà tó Ọlọ́run dá ẹ, ẹnìkan kò sí bẹ́ẹ̀. Ẹ tó bá ní kí marriage yẹn dẹrù, ń tàn ló máa dàrú, ń tàn wọ́n á dànù, á dànù láyé, á tún dànù sílẹ̀ ẹlẹ́dànù dànù. Bẹ́ẹ̀ ni gbogbo ń bá robi ọmọ yẹn bí abónítọ̀hún ni. Tẹ́yìn náà bá ti bímọ tí yín nìkan ló yà kù. Ṣé ti gbọ́? Ẹ ò tẹ́ ẹ bá ti bímọ tí yín nìkan ló yà kù. Gbogbo táwọn táyé fọwọ́ táwọn èèyàn nífẹ̀ẹ́ sí lẹ́yìn ń condemn. Ẹ̀yin irun Ọlọ́run nu, Ọlọ́run ó ṣèdájọ́ òǹkálukú. Nítawà ni a sọ fún bá wá wù yín kẹ́ ẹ yí padà, bá wù yín náà kẹ́ ẹ tún sì mọ́ ṣòṣì yín lọ. Òṣì bí atarodo tẹ́ ń ṣe káàkiri tí ò ra atarodo tí ò ra yọ̀, ẹ múra sí i. Nítawà ni ká sọ fún yín nù. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ pé ìjà lẹ́jọ́ kò tì, ẹ múra sí i. Bí ẹnìkan ti ń fayé yín soríire lẹ́yìn tí ń jàjà wèrè káàkiri yín kẹ́nikẹ́ni àtẹ̀wé náà ṣẹ́wó ni ó ṣe gbogbo ẹ̀ ó perfect. Marriage yẹn kọ́yàn ní ẹ̀kọ́ oríṣiríṣi. Ẹ wò sí ex ẹ̀gbọ́n bàbá àwọn ọmọ yẹn bó ṣe wà bẹ́ẹ̀, everything. Ìyàwó ex náà tún wà ń bẹ, gbogbo ẹ̀ wà ń bẹ. Kí wà ń wàhálà yín, orí wa ń fọ́ yín. Nígbà tẹ́yìn ò ní làákàyè tẹ́ lè fi gbérù nǹkan bẹ́ẹ̀ kalẹ̀, ẹ̀ lọ́pọlọ tẹ́ lè fi ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni tó tún wá gbọ́pọlọ kalẹ̀, ẹ̀ tún condemn ẹ̀. Ẹ wọ́n dákun, ẹ get out, kẹ́ kú òbí kẹ́ ábì kan lọ bọ́ síjà yẹn rárá àdáyẹ láì lójú tì yìí. Ẹ mọ̀ sòsí yín sọ ẹ bá ń bẹ̀. Táwa ni a wí fún yín nù. Ẹ dákun, ẹ bá wa sí ẹ̀kọ́ dọ́dọ̀ wọn. God bless you. Thank you. Love you guys. Ẹ follow Àjíkẹ́ Dúpẹ́ o, gbogbo social media. Love you guys. Bye.